Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Tí ó rò ẹ́, ìwọ àti ẹ̀ òjọ ní nǹkan kan papọ̀ ju pé ó ń gbé advert fún Esabod lọ. Ṣé Esabod náà mọ ṣáájò ni? Esabod náà ṣáájò. Àwọn kan dẹ̀ ló máa gbé jíjẹ mímu tiẹ̀ náà wá bá òun náà. Kálukú ló ń òun náà mọ ibi tó náà rìn sí. Ẹ rí, ó wù kó túṣe Esabod as vendor, as olùpolówó ẹ̀ ni ó ń gbéṣẹ́ fún. Ìyẹn ò mí pé kó máa ní pé bóyá k'Esabod wa máa bú ẹ tàbí kó máa ba tiẹ̀ jẹ́, kó máa ìyẹn ò mí pé kó máa rò pé bóyá àwọn yẹn náà ń kọ́ àwọn Esabod pé kó wa mọ́ àwọn ẹni ẹlẹ́ni sẹ́nu torí pé wọ́n ń gbéṣẹ́ fẹ́ Esabod lásán. Ó wá mú tọmọ lọ́mọ, ó wá mú sẹ́nu. Wá dúró àwọn ọ̀rọ̀ burúkú tó ń sọ nípa bọ̀bọ̀ ìbílẹ̀ ẹ. Wá dúró ọ̀rọ̀ burúkú tó ń sọ. Ẹ wo gbogbo àwọn, àmọ́ bóyá wọ́n blog, bí wọ́n blog ìbílẹ̀ náà sínú àwọn newspaper yẹn gbà gbogbo ìgbà yẹn náà ni. Kò sí nǹkan táwọn èèyàn lè ṣe. Ẹ rí, àmọ́ bí tí Lizzy ti lọ ń kó gbogbo newspaper yẹn wá, gbogbo fídíò yẹn, ẹ rí, tó ń tàṣírí ọmọ lọ́mọ, tó sọ̀rọ̀ dandan nípa ẹni ẹlẹ́ni torí pé ó ń bá Esabod jà, ẹni tí ò ṣẹ́ tí ò rò. Ẹ rí, àwọn yẹn ò fún lésì, wọn ò bá jan pátá ìjọba. Ẹ rí, wọ́n jẹ́ kó mọ̀ torí pé ó ń bẹ́ Esabod jà, ó ti sọ rẹ̀ dá láṣejù. Gbogbo àwọn tán ti torí wa tán fẹ́ràn rẹ̀ tán tẹ̀lé gbogbo wọn ni wọ́n ti sọ pé ah, àwọn etí ẹwu sí rẹ̀ mọ́, àwọn tẹ̀sí block, ah, àǹtí yẹn àwọn ò lè stand àwọn èpè tó máa ń gbá àwọn ọmọ kéékèèké ṣẹ́ yẹn. Àwọn èèyàn mọ̀ pé bó ṣe rí nìyẹn. True yìí la dẹ̀ fi ń wo àǹtí yẹn gbà yẹn o, Prophet Shege. Ah, ta ló ń wo Lizzy olòṣì? Ta ló mọ̀ pé kà ni? Àwọn ń wo ẹni tó ṣe ń sọ̀rọ̀, àwọn tán nífẹ̀ẹ́ ó fàṣejù, ó fi bà gbogbo nǹkan jẹ́. Irọ́ wo ni ò pa mọ́ mi tán? Ó lé mi mọ́dúrà, ó lé mi tó yẹ pé mi mo pààyà ọmọ mi. Ẹ wo irọ́ burúkú burúkú tí Lizzy pa mọ́ mi. Ẹ wo bó ṣe sọ, ẹ wá dúró àwọn followers tó nígbà yẹn kó tó di pọ́n gbé page ẹ lọ. Ẹ wo àwọn èèyàn, àwọn followers ẹ wo, ẹ wá dúró wọn tó máa believe pé tòótọ́ ló ń sọ fún wọn. Ó lébi ti lo 40 years ní Germany. Ó lára tá àràgó náà ni mo wà o. Ló tàtà fọ̀ yẹn yẹn ní olòṣì ni mí o. Ebi ń pè mí o. Kíní kan ni o. Mi ò ṣẹ́ o. Torí pé à ń pè sákèsí ni mo dọ̀tá rẹ̀ sígbà yẹn tó ní ẹ èmi ti ń bá Gistlover ṣiṣẹ́ de. Àwọn Gistlover ní kíní kan tó bẹ̀rẹ̀ sí parọ́ mọ́ mi. Ó lémi ni mo pa màá mi. Ẹ gbọ́, ẹ̀yin tẹ́ ń bá Lizzy bẹ̀bẹ̀ tẹ́ ń sọ pé ẹ ò kí n má blog ẹ̀ mọ́, kí n filẹ̀ sórí page, kí n má blog ẹ̀ sórí page mi mọ́, kí n filẹ̀. Ẹ ṣe nígbà tó ń blog mi tó sọ pé mọ́dúrà ni mi tó ṣe fídíò fún mi, mélòó nu yín ló ṣe show tó tákù ẹ̀ pé à mọ́dúrà báwo ẹ́ kẹ́ẹ̀kìlọ̀ fún gbà yẹn pé à ṣoṣojú yín tí bọ̀dá yìí fi pa ìyá ọmọ rẹ̀ ni. Tẹ̀dẹ̀ sọ tẹ̀ ní èmi tó yẹ pé story tèmi ló worst jù, wọ́n tẹ̀ tí múṣẹ́ tèmi wá tipẹ́tipẹ́ fún ìwọ. Mo ní ẹ̀ à kí náà ni mo ṣe o. Ó lé mi tí wọ́n rẹ pé wọ́n ní èmi pa ìyá, èmi tí mo pa ìyá ọmọ mi tìtorí owó. Lórí péjì ẹ̀ ló ti sọ o, èèyàn bíi 2,000 bíi 3,000 ní wo tó lè tí mo pa ìyá ọmọ mi tìtorí owó. Èmi tó yẹ pé mi mo bẹ́ mọ́ mi lórí nígbà tí mi mo gbóyó. Ní Lizzy tó máa ń ṣe yẹsà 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 fún mi tí ò lè wò mí lójú lórí fóònù tó yẹ pé ẹ mọ̀ pé Lizzy ó lágbè mọ́ra yẹsà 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 ẹ̀rí tó yẹ pé ló wá ń ṣe báyìí bá mi sọ̀rọ̀, ló ń ṣe live video fún mi nínú ẹ̀ ń dùn. Mo rò pé àwọn kan ti lọ tarọ́, wọ́n ti lọ tarọ́ fún un lára àwọn followers ẹ̀ tí wọn ò mọ̀ bí táwọn yẹn mọ̀ parọ́ fún pé àwọn mọ̀ ṣége kan dèdè, àwọn mọ̀ àṣírí rẹ̀ rèé, ìdí ìlí ẹ sọ fún ẹ bóyá wọ́n tarọ́ fún ni tàbí kó yẹ pé òun ló fọ́ọ̀mù gbogbo irọ́ yẹn. Ẹ wá dúró àwọn irọ́ tó fi ń bá mi jà, tó fi ń bully mi gbà ẹ lórí fídíò ẹ. So ẹ rí, ṣé tí mo bá ṣe tẹ́mi náà wá ń fi ta yín, tí mo pariwo lé lórí, tí mo pariwo lé lórí, ṣé mi ò rí sọ ni?
Ṣé mi ò rí fídíò bí tó ti pariwo lélẹ̀ lórí tòótọ́ ni? But òun ò rí ibi tí mo ti pa ìyá ọmọ mi, kò rí ibi tí mo ti pa ìmá mi, mi ò pààyàn lójú ẹ̀ rí, tó fi wá ń fi murder kàn mí lórí live show fún gbogbo àwọn fans ẹ̀. Ẹ wo tó spread the news yẹn, òun kàn fi cash, á lóun fi cash cruise ni. Ẹ wo bó ṣe bá ayé mi jẹ́ rẹpẹtẹ tó parọ́. Ó lémi tó yẹ pé mo pààyè ọmọ mi, àwọn tí wọn ò mọ̀ mí rí tó yẹ pé orí afẹ́fẹ́ náà ti mọ̀ mí, wọ́n kàn like mi ni, wọn ò mọ background mi, wọn ò mọ bí mo ẹ rí tó yẹ pé wọ́n kàn fẹ́ràn mi lórí afẹ́fẹ́. Gbogbo ẹ wọ́n máa wo ni pé ah, so òótọ́ ni a gbọ́ pé Ṣégè níyàwó kan tó tọ́, ọmọ kan bímọ fún un. Ẹ bá a ṣe gbọ́ náà nìyẹn, àti ẹ̀mọ́ gẹ̀ẹ́ gan gbà ẹ̀ so gẹ̀ẹ́ ti kú. Àwọn kan ní kò kú o, kò sí nǹkan kan tó ṣe o. À ń sọ pé Lizzy ló sọ, Lizzy sọ pé Ṣégè ló pa ìyá ọmọ rẹ̀ títorí owó. Ọmọ yẹn ò kú, irọ́ ni. Níbo Lizzy ti gbọ́ rí? Gbogbo tó fi ń parọ́ mọ́ mi nìyẹn. But àwọn tó mọ̀ pé ìyá ọmọ mi, kò sí nǹkan kan tó ṣe ìyá ọmọ mi, ó wà láyé, ó wà láyé, tó ń gbádùn, tó ń ẹ̀rí, tó ń ṣe tán ẹ̀rí, wọ́n mọ̀ pé irọ́ ló ń pa. Ẹ wá dúró àwọn èèyàn tí ò wá ní tán máa rò pé tòótọ́ ni Lizzy sọ. Kí ni wàá sọ pé Lizzy wá ṣe? Ṣe bí nǹkan táwa rí làwa ń sọ, làwa ń analyse lórí péjì tèmi. Tí mo bá ń sọ̀rọ̀ Lizzy, tí mo fi ń wé apá, tá a fi ń wé ẹsẹ̀, ń tá a gbọ́ lẹ́nu ẹ̀ ní. Ó láwọn làwọn ń tapá, shoe and bag dẹ̀ làwọn ń pè ní tapá tẹsẹ̀, shoe and bag. Kì í ṣe gbogbo èèyàn ló máa gba story yẹn wọlé. Àwa wà lára àwọn tí ò gba story yẹn wọlé pé shoe and bag kọ́ ni ọ̀rọ̀, shoe and bag kọ́ lẹ̀ sọ lórí fóònù ìjọ yẹn. Tó bá jẹ́ ọ̀rọ̀ shoe and bag ni, èwo ní coding tẹ́ wá fi ń sọ? Ṣé shoe and bag wá jẹ́ ẹrù òfin ni débi pé ẹ máa máa lo coding? Kì í sọ̀rọ̀ shoe and bag ni. Tápá tẹsẹ̀ yìí, apá apá làwa mọ̀ pé apá ń jẹ́. Gbogbo àwọn case àwọn ọmọ tó ń pààyàn ní police station tá à ń gbọ́, apá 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 máa ń involve nínú gbogbo tí wọ́n máa ń ná mọ́. Tí apá lẹ́yìn náà ń polówó yìí, irú apá te ṣé tapá tèèyàn ni o, àbí tẹyẹ, àbí ti apá wo ni? Ẹ wọ́n máa mú apá méjì o, wọ́n máa ṣe o. Ó tiẹ̀ ń compulsory ẹ̀fẹ́ nìyẹn gan ni pé apá méjì ló máa gbà nìyẹn o. Tó bá ti lè condition ló ń fún wọn ẹni yẹn lórí fóònù ìjọ yẹn. Kì í ṣe pé òun sọ yìí pé bóyá táwọn yẹn ní tí wọ́n fẹ́ rà gangan ló fẹ́ fún wọn, torí lórí fóònù bó ṣe change ohun gan pé ẹ á jẹ́ pé wọ́n máa mú apá méjì pẹ̀lú ọjà yẹn. Ó jẹ́ ká mọ̀ yìí pé ó lè bóyá apá kan nìyẹn nídìí tẹ́lẹ̀. Ìwọ dandan èyí tó ti béèrè, ó gbọ́dọ̀ gba méjì ni. Irú apá wo wá ni? Ìwọ ní apá shoe and bag ni ẹ̀ sọ. Apá shoe and bag ṣe wá di nǹkan tẹ́ ẹ wá ń fi slang sọ? Tá a dẹ̀ gbọ́ gbogbo tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, tá a dẹ̀ rí gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ ní Nàìjíríà bẹ́ẹ̀ ṣe ẹ̀yin tó yẹ pé àwọn aráàlú òyìnbó wọ́n àwọn gan wò ó ni pé bó lẹ́yìn ọmọ yẹn ṣe ń survive níbẹ̀ yẹn, tó dẹ̀ pẹ́ yín lẹ̀ mọ nǹkan tẹ̀ ń ṣe, tẹ́ fi ṣe àlàyé, tẹ́ fi oppress àwọn aráàlú òyìnbó lójú ara yín. Ẹ rí o rí bó ṣe máa ń ṣe nínú àwọn fọ́tò ẹ̀yẹ ni. Àwa lọ, àwa kun àtíkè, àkàtíkè, gbogbo ọrùn rẹ̀ tí gbèdégbèdé wà yẹn, wọ́n máa bá fàtíkè kún gbogbo gbèdégbèdé yẹn ní rí mọ́. Ó ní àwọn special kìíní tá máa ń kùn lọ́dà, wọ́n á wá kùn Lizzy lọ́dà, tán bá kùn lọ́dà, ẹ̀ rí aṣọ ọmọ tó dẹ̀ tó máa rá mú, ó ti mọ́rú aṣọ tó máa wọ̀, ó ti ẹ̀ rí, á wá faṣọ yẹn lé, kò lóde kankan tó máa ń lọ. Ó bá ti faṣọ lé báyìí, àwọn àríkẹ́bẹ̀rẹ̀ fọ́tò nìyẹn. Àtò góòlù rẹ̀ sọ́rùn bí pàǹdà níbí kan ní àmọ́ àkànmọ́ rí inú fọ́tò náà tí mọ́tò gbogbo ẹ̀ sọ́rùn náà ní kò sí orúkọ tí ì fún àmọ́ bí kọ̀sùmù ní bí kíní ẹnu rẹ̀ náà láti ń gbọ́ dáyà. Ó bá ti tò sọ́rùn inú pálọ̀ rẹ̀ tán kó fọ́tò bó bá yóò wá fọ́n sórí afẹ́fẹ́ orí, torí ẹwà rẹ̀ tẹ́ ń wò nu fọ́tò gangan tí ń pín káàkiri àtàwọn live show tó máa ń ṣe, tó máa ń sọ̀rọ̀ tó dùn, tí ó máa sọ̀rọ̀ tàánú tàánú fún yín, tó máa dánu fún yín, tí ó máa ńlẹ̀ fi ń rò pé kò lè jẹ́ kà ìkà ni o. Ẹ mọ̀ pé gbogbo tẹ́ ń wò nu fọ́tò yẹn fake ni. Ó kàn ẹ rí, ó kún gbogbo ojú yẹn ní kún gbogbo kí treasure ni. Beautiful Lizzy, kò tẹ̀ sí comment táì kì í rí tán. Beautiful Lizzy, ayẹyẹ mẹ́sàn-án tiwa, Inú tiẹ̀ náà dùn. Ẹ wò lọrin, wọ́n lápá sọnù, apá afúsá nílọrin tá a gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta tí Rahim ló ń kíìpù sínú ọ̀rọ̀ apá náà làwọn ọlọ́pàá tó ń bò náà fà. Ẹ wá ní ibi tá a ti kọ́kọ́ gbọ́rọ̀ apá tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwa ní rìfáàsì bẹ̀ pé gbogbo apá tó ń sọnù ká máa bí ká lọ́ máa bí wọ́n léèrè ni o. Àwọn náà tapá tó ń ta ní àwọn tapá tẹsẹ̀ o, tó tún yàtọ̀ tó ní ṣú àbàgì tún ni wọ́n ń pè ní tapá tẹsẹ̀, àbí ṣú àbàgì náà ló pè apá àtẹsẹ̀ ẹ ṣú àbàgì náà ló pè ẹ ní ṣú àbàgì. Ẹ ń tan àwa èèyàn nìyẹn, ó ń tàn wá nìyẹn o. Ó dẹ̀ láyà ó láì kó wá máa dìfẹ́ǹdì, kó máa tí kó máa perọ́ lóòótọ́, kó máa ó lè máa ṣe rádaràda. Ó búlì mi ni o, lèmi náà ṣe ẹ rí, lèmi náà ṣe ń fọ̀rọ̀ ẹ ta yín o. Wàdúrú rọ́tò pamọ́ mi, ó ní mo pààyàn, mo pa àyà ọmọ mi. Bẹ́ẹ̀ rí gbogbo àwọn weapon tí àwọn anamáyọ̀wá tán fi mọ́ bára wọn jà nínú fraka. Ẹ rí ńlò náà, ó ti wá sáré tó ti gba gbogbo material báyìí ló fi wá ń bèmí náà jà. Ó wá ń parọ́, ó wá ń ṣàràbù fún mi, ó ń ṣàràbù fún mi, ó ń ṣàràbù fún mi. Ẹ rí dédé ara tèmi dẹ̀ ní gbogbo nǹkan tó ń sọ yẹn ṣe bọ̀ tẹ́mi bá wá ṣe tèmi ni pé kó má bínú, òun ló fà á. Ẹ wò jà tó ń bá ọba ńlá jà yẹn, Lizzy ó níwà burúkú kan lọ́wọ́. Tó bá ti ń bẹ jà, tẹ bá ti jọ ń ṣọ̀rẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ jọjọ́ rẹ̀ tó ti ń bẹ jà yẹn, ìwọ àti ẹ̀ tẹ́ ti jọ ń jà yẹn, ó mọ̀ pé ìjà tẹ́ dẹ̀ jọ ń jà yẹn kò kan àwọn ọkọ yín. Àìmọye ìyàwó àti ìyàwó ọ̀rẹ́ méjì táwọn ìyàwó dẹ̀ máa bára wọn jà, àwọn ọkọ wọn ò dẹ̀ ní mọ̀. Ìyá alágbájá ńkọ́, ó máa ló wà lálàáfíà náà ní kankan tó yẹ pé kò ní mọ̀ yìí pé ìyá alágbájá àti ọ̀rẹ́ rẹ̀ tó ń béèrè lọ́wọ́ rẹ̀ yẹn wọ́n ti jà. Àwọn ọkọ méjèèjì, àwọn ọkọ wọn ò dẹ̀ ní mọ̀, tí wọ́n á dẹ̀ tún fi parí ẹ̀, tí wọ́n á tún fi parí ẹ̀. Ah, Lizzy tó bá ti ń bẹ ẹja báyìí, tó ti ń bá tẹ́tí jọ ń ṣọ̀rẹ́, tẹ́tí jọ ń ṣọ̀rẹ́, tẹ́ bá ti ń bára yín nóà nóà, ó máa mú tọkọ ẹ mọ́ ṣáá ni. Òun ló kọ́kọ́ bú ọkọ ọba ńlá. Ká sọ tilẹ̀, ká sọ tó tọ́ lọ́hùn, ká sọ òdodo. Lizzy ló kọ́kọ́ bú ọkọ ọba ńlá, ló kọ́kọ́ mú tọkọ ọba ńlá, ló kọ́kọ́ mú mọ́, torí pé wà tọba ńlá godmother ẹ ti jọ ní mi. Ẹ rí Lizzy, ó máa ń fọ́gbà yàngá pátápátá tiẹ̀ ní bí ẹni pé ò ní wúlò fún mọ́, bí kíjà mọ́ parí mọ́, bí kẹ́ ẹ tó bá ti ń bẹ jà báyìí, ó bí lè pé ẹ tó bá kọ́kọ́ para wọn nínú àwọn méjèèjì ní kẹ́ ẹ para yín kẹjọ. Ẹ rí, ó máa ń lanu tán, ó máa ń lanu sọ̀rọ̀ tán ni. Ọba ńlá ló ń ṣe ṣòfò ńjọ́ yẹn tó ń bu, tó ń bu, tó ń bọ́ ọba ńlá tán jọ ń búra wọn. Mi ìmọ̀ tán jọ ṣe fúnra wọn, godmother àti èmi máa wò wọn ni. Torí rẹ̀ náà lọ́ba ńlá ṣe ń yàn mí lódì. Ọba ńlá náà kì mí mọ́. Ọba ńlá ẹ rí àjàtẹ́lẹ̀ kí Lizzy tó dé o. Ara àwọn aburú tó ọmọ yẹn tó ọmọ burúkú yẹn, ara wọn wà burúkú, kó wá dá gbogbo wàhálà lẹ̀, kó forí àwọn èèyàn máa ṣọ́ra wọn kẹ́dọ̀tà ara yín. Gbogbo àwọn iṣẹ́ burúkú tó wá ṣe nínú ayé tiẹ̀ nìyẹn. Irú wọn pọ̀ bẹ́ẹ̀. Beauty náà fi máa kájọ yín, ìkàdẹ̀ ni wọ́n ní mission láàrin yín ni. Àwọn ìbáyàn ṣọ̀rẹ́ kínní wọ́n máa bá yéèyàn jẹ́ ni, but ẹ ní ẹ stylish ni. Ẹ rí àpò ara wọn nìkan náà máa dùn, tara wọn nìkan náà máa bọ̀, wọ́n máa fi tiwọn máa kó bá yín, wọ́n máa fi kó bá tiyín, wọ́n máa fi tiwọn máa kó bá tiyín. Ẹ máa rò pé ẹ̀ ń ṣàánú wọn ni, ẹ máa rò pé ẹ̀ ń pìtì wọn ni, ẹ máa gbèpè lépè ìpè lépè, wọ́n máa ẹ rí, wọ́n máa forí yín máa fágbọn. Òní ò máa dá wàhálà lẹ̀, ẹ wà ní nísinmi. Òní ò máa dá wàhálà lẹ̀, ẹ wà lọ́ta tó pọ̀ rẹpẹtẹ tẹ́ ẹ bá tètè fúnra yín bèrè. Still ẹ rí èyí tó bá sọjí máa sọjí, á dára ẹ̀, á tún ẹ̀hún èrò rẹ̀, á tún ẹ rí, á tún pa àwọn èyí tí ò ní sọjí, àwọn yẹn náà máa ẹ rí, àwọn ẹni wà ẹ rí, àwọn náà máa forí, á kàn máa forí wọn máa fágbọ́n lọ ni. Ẹ kàn lẹ́ ń gbìjà rẹ̀ náà ni, ẹ ń gbìjà rẹ̀ náà ni, ìjẹ̀bi dẹ̀ ló ń jà. Ìjà tó yẹ kẹ́ sọ̀rọ̀, kẹ́ gbàmọ̀ràn, kẹ́ jẹ́ kó mọ̀ pé tó ń ṣe yẹn ò dáa. Ó ní ó yẹ kẹ́ jẹ́ kó mọ̀ díjà yín, kẹ́ bá sòdodo ọ̀rọ̀. Ẹ wá bá sòdodo ọ̀rọ̀ torí pé ẹ ti láìkí fọ́tò ẹ̀, ẹ ti láìkí bó ṣe máa ń múra. Yèyé Mẹ̀sán beautiful gan o, ó fine gan lè wọ́n ti ẹ̀ ṣe láìkí ẹ̀.
Wọ́n bì kan léèrè ìjọ kan, ó ní àwọn fọ́tò àti ẹ̀ tẹ́bi tẹ̀ máa ń rí bá ti yẹn ṣe máa ń jókòó tó ṣe máa ń léfò yẹn, ń lọ ṣe like ẹ̀ ń tó o, àyè mẹ̀sọ́ tàwọn o, ó like yèyé mẹ̀sọ́ o, kò rí Lizzy rí o. Fọ́tò ló torí fọ́tò ló kàn ṣe like Lizzy sẹ́tìrì. Gbogbo àwọn tí ò tó nǹkan náà fi máa ra gbogbo soul yín, náà fi máa win soul yín, treasure náà fi máa wá lọ dà yín síbi tán máa dà yín sí. Gẹ́gẹ́ bí Esabod náà ṣe sọ fún gbogbo àwọn followers ẹ̀ nígbà tí mo ń ṣe wá sí Esabod náà, bóyá bíi 5 years ago tí mo ń ṣe wá sí fún tíjà wa lè gán gbà ẹ̀rí, Esabod náà máa ń sọ fáwọn fans ẹ̀ pé ẹ̀yin kẹ̀ ẹ̀ mọ̀ pé torí yín lòun ṣe é sùn, torí yín lòun ṣe ń ṣe wèrè, tóun fi ń pa gbogbo yín lẹ́rìn, ẹ̀yin oní depression, tóun fi ń ṣe ẹ̀yin rẹ́rìn, òun ṣe wèrè fún yín pẹ̀lú èjì o. Ẹ mọ̀ pé gbogbo yín ẹ̀ tẹ́ ń fòun gbádùn, tẹ́ ń fòun ẹ̀rí bẹ́ẹ̀ Esabod ṣe máa ń fa àwọn followers ẹ̀ pa ni. Ó kàn lè dédé yarí kí Yewé kan bẹ̀rẹ̀ sí gbé gbogbo wọn ṣépè. Yewé nígbà yẹn ó ti rọ̀ báyìí pé ẹ̀yin wèrè, òun entertain yín, òun yìí sùn, òun ṣe kínní, òun ṣe gbá, òun ṣàwò fún yín. Ẹ kàn rò pé ẹ̀dẹ̀ afẹ́ wa máa control kẹ̀ ẹ́ ṣe èrè ni tó bá dé ní sọ̀jà lẹ̀ pẹ̀lú wọn báyìí. Pé ó gan àwọn ẹnìkan tó sọ rárá fún ẹ̀kẹ́ kan akọ́ṣẹ́ ló ṣe tí ewé bá ń bloody fún o lọ́dún yẹn. Àwọn yẹn tó yẹ pé tí wọn ò bá rí ewé wọn ò ní lè sùn. Ó ti di password kìíní títí di sí ni ojoojúmọ́ ló ń gé ní followers pẹ̀lú àwọn wèrè tó ń ṣe, but ó lahùn lọ́dún yẹn lórí show yẹn pé kẹ́kàn má lọ rò pé bóyá kan òun wúlò fún yín ni o, lẹ́ fi ń rọ́tẹ̀ kẹ̀, lẹ́ fi ń láìkè òun o, lẹ́ fi ń ṣe o, òun ṣe nǹkan tí ẹ jẹ́ kó rí pé o òun tó ẹ̀ ń fi ń pa depression yín, ẹ̀ fi ń ṣe ẹrù pé òun máa tó bá ṣe wèrè fún wọn gbà mí báyìí pé ṣé táà ṣe wá sí wọn gbà yẹn náà, kò sí wèrè tí Yewé ò ṣe fún mi tán, kò sí Àràbù tí wọn ò ṣe fún mi tán, kò sáré jí tí wọn ò ṣe fún mi tán. Wọ́n fi ń bá mi jà lórí òdodo tá à ń bá òun náà sọ ń gbà yẹn pé kó fa fọ́jú lẹ̀, kó má bàa fọ́jú jà mọ́, kó ní sùúrù, kó fi ẹ̀rí mo dọ̀tá rẹ̀ sí lọ́dún yẹn náà lóun náà tá a fi ń jà, wọ́n bá fọ́jú jà mọ́, ẹ fa fọ́jú lẹ̀ ìkànnì ẹ mọ́tò dá kún ta fọ́jú, kò sẹ́yìn kò ròyìn ẹ̀yà irú ẹ̀yọ́ mú fúráká yẹ mọ̀ burú o. Ẹ̀rí ló gbé omi hánu látọdún yẹn, gbogbo tí wọn ò sọ sí mi rí, tí mi ò gbọ́ rí, tí wọn ò àràbùtẹ́ wọn ò ṣe fún mi rí, ẹ̀rí gbogbo ẹ̀ ló ṣe fún mi, gbogbo ẹ̀ lórí òdodo. Kò sí rántí tó náà pamọ́ mi tán lórí afẹ́fẹ́, ó pa dẹdẹ rọmọ mi, ó tún ṣe bàbá arrangement tí oore tí mo ṣe tó dẹ̀ dibi, tó tún ṣe bàbá arrangement. Irú ìtàn ṣe fún Lizzy tí Lizzy ń pariwo yẹn tó ń ké tó lọ tó sọ dìkà tí Lizzy ò wá lè sùn, gbogbo káyé náà ti ṣe sáwà yìí rí. Táwa ẹ̀rí tó yẹ kí èèyàn kan àjọ àyà ẹ mọ àlọ́rọ̀ tí yẹn ò sọ sí mi rí, Esabod ló kọ́ sọ sí mi lórí afẹ́fẹ́.